Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ mà ti fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn olórí, àwọn adarí, àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi pè wọ́n lólè bàráwò, pé àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe wọn ò ṣe ò, wípé kí wọ́n wo president Burkina Faso, president wọn ológun, wípé kán wo gbogbo àrà tó ti bẹ̀rẹ̀ sí ní dá látìgbà tó ti débẹ̀, wípé ẹ rí i pé ó ń ṣe bẹbẹ. Kódà bàbá yìí sọ̀rọ̀ débi pé ọ̀rọ̀ débi ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ tó yẹ káwọn èèyàn padà sí. Kí ni bàbá yìí sọ nípa ohun táwọn Yorùbá bẹ̀rẹ̀ sí ní ṣe fáwọn darandaran Fúlàní tí ò jẹ́ káwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá kí wọ́n roko? Kí náà máa ló bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Bàbá yìí tú ọ̀rọ̀ ńbẹ̀ yẹn o. Kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Ìran tó lágbára ni o, wípé láìpẹ́ láìpẹ́ ó ṣeé ṣe kírú nǹkan báyẹn kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, nítorí pé ó di dandan báwọn èèyàn fẹ́ báwọn èèyàn kọ̀, kò sígbà tí wọn ò ní padà sóko. Pé ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
October, November, a máa lọ ẹkùn.
Ká tó wo oṣù kẹwàá sí ìkọkànlá, we are going to go to Ekpemi Mountain.
Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa ní gbogbo àgbáyé, ìwọ tó bá fẹ́ wá kó wá, ìwọ tó bá dẹ̀ tó fẹ́ wá lóṣù tó ń bọ̀, wá fún ìpàdé tá a fẹ́ ṣe ní Badagry Beach.
For those hearing us all over the world, if you want to come for the Ekpemi Mountain, come. If you want to come for the ones that are happening next month at Badagry Beach, you're also invited.
Ẹ̀yin tẹ́ ti ní lọ́kàn pé ẹ fẹ́ wá, ẹ wá.
You that you have it in mind to come, come.
Ẹ̀yin tẹ́ wà ní Áfíríkà, ẹ̀yin tẹ́ wà ní Burkina Faso tẹ́ ń pè mí, ẹ wá.
Those that are in other African countries, in Burkina Faso calling me, come.
Kò tí ẹ yẹ kẹ́yìn ará Burkina Faso tí ẹ dẹ̀ máa gbàdúrà mọ́, torí ọmọ president ó ń bọ́ yóò ń tọ́jú yín, ó ṣe nǹkan dáadáa. Olórí burúkú àwọn Arab wọn náà fẹ́ gbé wọ́n wá bá pé àwọn fẹ́ fún ní ó gbà wọ́n láyè káwọn kọ́ 600 mosques. President ní láéláé, owó fẹ́, ẹ wá ṣe investor, ẹ kówó yín wá, ẹ wá fi dá nǹkan lẹ̀. Bẹ́ẹ̀ làwọn president yín bí àwọn gómìnà kówó fún, àwọn wèrè ló ń kówó fún. Ó dá hospital tó dáa, equipment tó dáa, wọ́n ti ń ṣe mọ́tò fúnra wọn, mọ́tò. Ẹ gbọ́, àwọn olè leader tẹ́ ẹ ní, àwọn olè leader, olè king, góòlù làwọn ọba yín ń wá kiri ní ìsìn. Wọ́n ti kó sọ́bẹ̀ kó pọ́npọ́n. Ẹ bá rí wọn lọ́sùn State, àwọn ọba wọn ń wá góòlù kiri. Ọlọ́run máa tó da gbogbo wọn sí kòtò.
Àmín.
Wo ó ṣàmì, ó ṣàmì, àjọ máa wà ń lùi ni, ẹ máa gbọ́ news láìpẹ́. Orílẹ̀-èdè tó yẹ kán kú fún òótọ́, tọ́lọ́run ti fi gbogbo nǹkan tí wọ́n ní tó ní tó ti fi rọ̀ wọ́n lọ́rùn. Àwọn kan wá ń dá jẹ́. Bá ń wáṣẹ́ gan lọ sí Burkina.
You are looking for
Iṣẹ́ tó máa rí jù ní iṣẹ́ àgbẹ̀.
a job, go there, you get it.
Ó fi ìlú ẹ tó lọ́ra lẹ̀, fẹ́ lọ bá ṣe àgbẹ̀ ní Burkina.
Job of farming.
Gbogbo ìwé ẹ wá ní o máa kọ́ ṣiṣẹ́ oko. Ẹ́ àgbẹ̀ ẹ̀dẹ̀ nílẹ̀ ẹsẹ̀ ẹ̀ lè wọgbó ẹlẹ́ẹ̀ṣoko. Má ṣe é. Ohun tó máa mú ká ẹ ṣoko láìpẹ́ yìí máa bẹ̀rẹ̀.
What will make people to go into farming is going to happen very soon.
Fúnra ara yín lẹ máa pa àwọn Fúlàní fúnra ara yín. Ẹ̀kọ́ bẹ́ẹ̀.
You kill the Fulanis by yourself.
Jẹ̀rẹ̀ yẹn ó ti déwájú ilé oníkálukú. Fúnra ara yín báyìí lẹ máa pa ẹ̀kan tí mo sọ ẹ̀ sílẹ̀. Lẹ máa pa àwọn Fúlàní. Torí àwọn kan ló nílẹ̀ yìí.
This land does not belong to the Fulanis,
Láìkí Ibo gan-an.
like those from the east.
Wọ́n ń ṣèdájọ́ wọn bí wèrè.
They are executing their judgments.
Àwọn gómìnà yín ó lè.
Governors that are thieves.
Ẹ ní inú rere, ẹ ní inú mímọ́.
Have a pure heart, have a clean heart.
Ẹ máa ṣe rere.
Always do good.
Wo kọ́kọ́ rẹ má ṣe rere, ìwọ ṣe rere ní tirẹ̀.
If your husband is not behaving well, you continue to behave well.
Káyà rẹ̀ má ṣe rere, bàbá, ìwọ ṣe rere ní tirẹ̀.
If your wife is not behaving well, you continue to behave well, do good.
Ohun tẹ́mi kan mọ̀ ni pé mo kàn rí mọ̀ pé Ọlọ́run máa jà fún ẹgbẹ́ ẹ̀rù á bá ọ.
What I know and I'm sure of is that God will fight for you and you'll be terrified, you'll be scared.
So yóò dára fún wa.
It shall be well with us.
Ṣàmín kó ló máa dára fún wa.
It shall be well with us.
Mo fẹ́ jẹ́rìí sagbára lọ, nawọ́ sókè.
You want to testify to the power of God, raise up your hand.
O ní ẹ̀rí láti jẹ́.
You have a testimony, signify.
Nawọ́ So, ah, ah. Ẹ̀yin tẹ́ ní testimony lọ́nà jíjìn, ó yá, ẹ máa send ẹ̀ báyìí.
You have your testimonies in far distance, in other countries, start sending them in.
Tẹ́ ẹ ti pè mí pé Ọlọ́run ṣe nǹkan báyìí báyìí fún yín. Mo dẹ̀ wọ ẹ̀yin kan tẹ́ ẹ ti pè mí pé Ọlọ́run ṣe nǹkan báyìí báyìí fún yín.
Called me. I'm looking at you that you've already testified.
Òun náà ni bàbá yìí ti mẹ́nu bà báyìí ó ṣe ṣe kókó fún àwọn èèyàn láti padà sí oko ẹ o kóúnjẹ lè pọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ni àwọn èèyàn rí wàhálà tí àwọn darandaran tí wọ́n ṣe tán fún àwọn àgbẹ̀ ṣe, tí gẹ́gẹ́ bí ohun tá à ń rí kà, tí wọ́n pa wọ́n, tó ń ṣe wọ́n lọ́ṣẹ́, tí ó sì dàbí ẹni pé ohun tó fà á gan nìyẹn tóúnjẹ ò ṣe fi bẹ́ẹ̀ sí àti oríṣiríṣi ohun tó rọ̀ mọ́. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Òun ni Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti jùlẹ̀ yìí o. Kí lè ròyìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n a rán mi sí ọ lónìí, daddy, a rán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.